Tipẹ́tipẹ́. Àwọn ọmọdé kò yẹ yín wípé ẹ̀dá aládé pé oríṣiríṣi. Ọmọ aládé ebo ní tiẹ̀? Ọmọ aládé ebo ní tiẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ yín, ọmọ mi ni mí, ọmọ mi ni mí, ọmọ Yemọja ni mí, ọmọ Òkú ni mí, ọmọ ọgbà ni mí. Ariwo tẹ̀ ń pa káàkiri nìyẹn. Ẹ̀dá ọmọ aládé ebo ní tiẹ̀? Níbo ló ti ṣẹ̀ wá? Níbo ló ti ń jọ́ ọmọ aládé ẹ̀? Ṣe mọ̀ pé ẹ̀dá ọmọ aládé tó jẹ́ pé inú omi ládé, inú omi ní ìjọba tí wọ́n wà, ṣe mọ̀ pé ń bẹ? Àwọn tí orí ilẹ̀ ń bẹ, àwọn tí inú iná ń bẹ, àwọn torí àkìtàn ń bẹ, àwọn tìdí ọ̀gẹ̀dẹ̀ ń bẹ. Bẹ́ẹ̀ ni bá a ṣe rọ́ọ̀bà tèkó, arọ́bà Àbàdàn, arọ́bà tìwó, arọ́bà tòṣogbo. Ṣọmọ ọba Ìbàdàn, ṣọmọ ọba Èkó ni? Rárá o, ọmọ ọba bìkan, ordinary èèyàn ní níbìkan. Ṣé ẹ wá rí irú ọkọ wa lọmọ aládé wà lè fẹ́? Irú àwọn ọmọ aládé wo ni? Àwọn ọmọ aládé kan wà, máa gbọ́ mi, ọkọ tó o lè fẹ́ mẹ́ta ni wọ́n, ìran mẹ́ta ni àwọn ọkọ tó o lè fẹ́. Àkọ́kọ́, bóyá kó o fi ọkùnrin ṣẹlẹ̀ tí mo fẹ́ sọ yìí, orí YouTube mi lẹ́ẹ̀tì wò ó, ó wá surprise yín. Àǹtí Ṣeun, ó tó kó orí YouTube ilẹ̀ tí máa sọ kọ́ lọ wò ó kíní kan ìgbà kan. YouTube mi bẹ́ẹ̀ máa ti ṣàlàyé irú ọmọ aládé tó jẹ́. Ìran àwọn ọmọ aládé kan wà, ìran ọkọ mẹ́ta kan ni wọ́n lè fẹ́. Kì í ṣe gbogbo ọmọ aládé o, àmọ́ àwọn ọmọ aládé kan wà tó jẹ́ wípé ọkọ tí wọ́n lè fẹ́, ọkọ wo gbọ́dọ̀ jù wọ́n lọ. Bẹ́ẹ̀ ni ìrọ̀nà gbọ́dọ̀ jẹ́. Ó surprise yẹ. Àmọ́ àwọn ọmọ aládé kan wà tó jẹ́ wípé ìran ọkọ mẹ́ta ni wọ́n lè fẹ́. Àwọn ọmọ aládé wo gangan ni mò ń sọ̀rọ̀ nípa wọn yìí? Ẹ pàdé mi lórí YouTube mi, Ògbẹnután TV. Bẹ́ẹ̀ ni, Ògbẹnután TV, ẹ lọ subscribe síbẹ̀. Link ẹ wà ní bio mi, ẹ kàn click lórí ẹ, máa bára yín bẹ̀. Àmọ́ níbi ibẹ̀ máa sọ example kékeré kan fún yín. Àwọn ìran ọmọ aládé kan wà, ọkọ tí wọ́n lè fẹ́, ọkùnrin tó jẹ́ pé ó jù wọ́n lọ, tí wọ́n á dàbí ọmọ sí i. Ó surprise yẹ. Òun wò pé bó ló ti ń gbé tiẹ̀ wá. Owó inú gbogbo astrology ò rí, owó inú kí ni ò rí. Àmọ́ mọ̀ pé mo máa ń sọ ń bá ẹ lára mu. Bó bá délé babaláwo tó bá wo orú ẹ̀ fún ẹ, yes, wọn parọ́. Torí tó bá babaláwo tó mọ Ifá kì í parọ́, àfàwọ̀ èèyàn. Tó bá délé wòlíì tó mọ tó gbà, yóò sọ fún ọ. Ó bá délé àfà tó mọ tó gbà, yóò sọ fún ọ. So ìmọ̀ pọ̀ jaburata ni. Gbọ́ mi, ọ̀pọ̀lọpọ̀ ló ń bí mílẹ̀ àti ṣe bólẹ̀ ti ríro eléyìí, bólẹ̀ ti ríro eléyìí. Farabalẹ̀ kẹ́kọ̀ọ́. Ilé ayé tá a wà yìí, àṣírí ni, àṣírí láyé. Bẹ́ẹ̀ ni, ẹni tó dẹ̀ ń wáyé kì í ráyé, ẹni tó ráyé kì í dáyé mọ̀. Ọlọ́run, mo bì mẹ́yìn kan fàyè hàn mí àtàwọn tó ń wò mí, ayé ò ní fàyè hàn yín. Inú ayé báyìí láyé wà. Bẹ́ẹ̀ ni, gbọ́ mi, ẹ̀dá ọmọ aládé ó nírú ọkọ tó o lè fẹ́, tó o lè pẹ́ lé ẹ̀. Alákọ̀ọ́kọ́, ọkọ tí ẹ̀dá aládé, àwọn ẹ̀dá aládé kan àti ọkọ tó ń lè fẹ́ ni ọkọ tó bá jù wọ́n lọ, tí wọ́n dàbí ọmọ sí. Àkọ́kọ́ nìyẹn. Tàbí ọkọ tó jẹ́ wípé àwọn ń fi ọjọ́ orí jù lọ, tó ń fi ọjọ́ orí ju ọkọ wọn lọ, bíi kápẹ́pẹ́ ọkọ 30 years, ìyàwó 35, ọkọ 32 years, ìyàwó 38, ọkọ 40, ìyàwó 42 years. Ibi tí wọ́n ń gbé nìyẹn, tí wọ́n ń jókòó sí, tó sì máa ń láyọ̀ ń bẹ̀. Àmọ́ torí pé wọ́n sọ fún mi pé kó lọ fẹ́ ẹni tó jù lọ, ó wàá mọ ẹ̀kọ́ àti gbé pẹ̀lú ẹni tó jù lọ, á tó sọ fún ẹ lórí YouTube yẹn. Mi ì ní sọ wọn kan lórí ọmọ aládé mọ́ lórí bíbáyìí. Ẹni tí wọ́n fẹ́ gbọ́ nìsín, ẹ lọ sórí YouTube mi, ẹ máa gbọ́ ń bẹ̀. Ibẹ̀ ni màmá drop ẹ̀ sí. Tàbí ọkùnrin tó lówó jù lọ, tó lọ́rọ̀ jù lọ, àwọn tó lè fẹ́ nu. Tó wá rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọkùnrin tó jù ẹ lọ tó dàbí ọmọ sí, tàbí ọkùnrin tó fojọ́ orí jù lọ, tàbí ọkùnrin tó fipò àṣẹ ọlá jù lọ, irú àwọn ọkùnrin tó lè fẹ́ nu. Irú àwọn ọmọ aládé wo ló wá máa ń fẹ́rù àwọn ọkùnrin yìí? Ẹ pàdé mi nínú lórí YouTube mi, lórí Ògbẹnután TV. Ẹ kọ́ papọ̀, ẹ click sórí ẹ, ẹ lọ sí bio mi, ẹ lọ síbẹ̀. Ní gbogbo ọ̀sẹ̀ yìí tá a máa ọ̀sẹ̀ mú tá a máa mú yìí lè má ti parí story Kayamata tí mò ń sọ lọ́wọ́ yìí. Mo fẹ́ bẹ̀rẹ̀ lórí ọmọ, mo kọ́kọ́ fẹ́ hard ẹ̀ fún yín tẹ̀tẹ̀lẹ̀. Àwọn kan béèrè pé, "Àǹtí Ṣeun, báwo lẹ ṣe mọ̀ pé ọmọ aládé ni wá?" Go to my YouTube, ó wà ń bẹ̀, lọ wò lórí YouTube mi. So irú ọmọ aládé tó jẹ́, bó ṣe mọ ọmọ aládé tó jẹ́ ẹ̀. Àwọn ẹ̀dá àkìtàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀dá àkìtàn, màá sọ síbẹ̀ lórí YouTube yìí.
Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. God bless you. Ó dàbọ̀.